بسم الله الرحمن الرحيم. حصن المسلم من أذكار الكتاب والسنة.
بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
وقال صلى الله عليه وسلم:
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على خير النبيين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jàmá, ọba tí ó tún yọ̀ǹda fún wa, tó tún ní aláǹfààní àti pàdé lórí ètò wa tá a mọ̀ ní al-adhkaru an-nabawiyya, èyí ni ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ọba yìí la dúpẹ́ fún, nítorí pé tá a bá wo sàkún ayé, á rí pé ọ̀pọ̀ òjò náà ló ti rọ̀ tílẹ̀ ti fàmù. Àwọn tá a jọ jẹ́ déédé ń bẹ́nu wọn, àwọn tá a jùlọ ń bẹ́nu wọn, àwọn tí ń bẹ láàyè ọmọ ń bẹ́nu wọn, gọ́dà ọmọ gẹ́gẹ́ pàápàá ń bẹ ń bẹ, àwọn tó jù wá lọ ń bẹ ń bẹ, àwọn àjọṣe ilé kéwú ń bẹ ń bẹ, àwọn àjọ kàwé ń bẹ ń bẹ, àwọn àjọ kọ́ṣẹ́ ń bẹ ń bẹ jàmáà, àwọn tá a jọ ń kírun ládùúgbò wákàtí márààrún, àwọn tá a jọ ń pàdé lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ ọjọ́ jímọ̀, ọ̀pọ̀ náà ló ti lọ jàmáà. Kí ni wọ́n fi sọ lọ́hùn? Ọlọ́hun ló ń pọ̀ ọlá. Ṣiṣẹ́ àwakù tọ́sẹ̀ wakù yìí ó fi gbìdánwò fún wa ní abẹ́ ẹ̀gbọ́ lọ́hùn ni nínú Suratul Mulk. Ó ní a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní tabaraka alladhi biyadihil mulku wa huwa ala kulli shay'in qadir, alladhi khalaqal mawta wal hayata liyabluwakum ayyukum ahsanu amalan wa huwal azizul ghafur. Ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run ní ṣiṣẹ́ wa kù tó ń ṣẹ́ wa kù, nítorí pé òun lòun dá ká máa kú ká sì máa bẹ. Àwọn tí wọ́n lọ lílọ wọn ọ̀sẹ̀yìn tó wọ́n Ọlọ́run, àwa tá a kù tá ń bẹ láyé mímọ́ bẹ wá ọ̀sẹ̀yìn tó wọ́n Ọlọ́run. Òun wá ṣẹ́wà kù, òun máa wọn tọ̀hún lọ. Liyabluwakum ayyukum ahsanu amala, ta ni ó ronú pìwàdà tí ó fèyí tó kù fún nínú ayé tí ó fi máa ṣe dáadáa? Ọkùnrin ni àbóbìnrin, olówó ni àbí tálákà, ọba ni àbíjóyè, olórí orílẹ̀-èdè ni àbáwọn mínísítà lábẹ́ wọn, àbáwọn tàṣẹ́mbìlì ilé ìgbìmọ̀ aṣòfin, àbáwọn ajẹ́lẹ̀ wa, àbílẹ́lẹ́kùnjẹkùn jama, ta ni ó ronú lọ bẹ̀? Nítorí gbogbo alalẹ́ ti máyé jama. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run yìí tó ṣẹ́wàkù. Ọlọ́run dákun jọ̀wọ́ má ṣẹ́wàkù fún yàjẹ́, má ṣẹ́wàkù fóṣìta, má ṣẹ́wàkù sínú dàmú. A máa mọ̀ dájú pé kò sọ́ba míì tá a lè jọ́sìn fún lótìtọ́ àti lódodo tí ìbá ṣe Ọlọ́run ọba àṣọ ní tí ń ṣe Allah, ọba tí ò lórogún, ọ̀kan ṣoṣo nínú ọlá rẹ̀, kò lálàfiwé, kò lálàfijọ. Ọba àmínú, ọba tó dákú tí ò ní kú, ọba tí kìí ṣàárẹ̀, ọba tí ó tó gbébèlè ń ta sí oorun, Allah, ọba àríwárẹ̀yìn, ọba tí ń bẹ, tí ń bẹ, tí ń bẹ ṣáájú gbogbo bẹ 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 àbí máa bẹ ńgbà gbogbo bẹbẹ àbí máa bẹ ń bẹ, ọba mi ń bẹ. Ìgbà kan ń bọ̀ tí bẹbẹ ò ní bẹ mọ́, Ọlọ́run nìkan ni ó tún máa bẹ. Allah, akí Ọlọ́run náà. Lẹ́yìn eyín ni àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́mọ bóńṣẹ́ ńlá Muhammad ni Ọlọ́run fi sáná sí gbogbo ayé, olóore jùlọ nínú gbogbo ẹ̀dá, Aṣáájú àwọn ànábì Ọlọ́run jàmá, Ọlọ́run ṣèkẹ́ṣẹ́kẹ́ fànábì Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kọmọyọ ẹnìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Ṣèkẹ́ṣẹ́kẹ́ fànábì Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kọmọyọ ẹnìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún sẹ́ńlá Muhammad, òun àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sọ̀hábà, àwọn ará ilé, àwọn tó bá wọn lò, àwọn tó tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn bẹ́ẹ̀ lórí àwa tòní náà, fi kan gbogbo ẹni tó tún máa gbéṣẹ̀ lórí ìlànà nì dọjọ́ tí gbangba dẹkùn ọjọ́ alkiyama tí kedere ọbẹ̀ o. Allah. Ẹ̀yin ọmọ ìyá mi lójúlẹ̀ṣẹ́ wa Sunna TV Yorùbá, mo kí wa ní gbogbo bí yóò tí a wà ní àgbáríjọ ayé tẹ́ ń láǹfààní àti máa wo Sunna TV. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́. Àwa náà ẹnu tá a fi ń wí ọmọ ní wọ́ o, àwa láà máa wá, ẹ̀yin náà láà máa bá. Mo kí wa lóko Ìsìláàmù ní pé àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ajé ìjẹtàn orí rẹ̀ tí a mọ̀ ní àlùbáríkà, ẹ̀yin ò ní ìbùkún kí ọmọ bá kó wá wa. Tí a bá gbàgbé lábala adhikaru nabawi yìí, ha, mo kẹ́yìn àlùfáà wa látòkè dókè o, gbogbo ẹ̀yin bàbá àlùbáríkà, gbogbo ẹ̀yin àlùbáríkà, mo kí yín. Àwọn afáà wa tí wọ́n ń darí wa ní àyín, bàbá wa dókítọ̀, mo kẹ́yìn náà, ilé àtọ̀nà yín ò ní dàrú, Ọlọ́run ò ní pín yín pa. Bẹ́ẹ̀ náà ni mo kí àwọn lọ́wọ́ bọ́tìnì táwọn náà sọ̀sán tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n ń dààmú lórí bó ní ọ̀rọ̀ Ọlọ́run, adhikaru nabawi, wáàsí, ìdánilẹ́kọ̀ọ́ lọ́lọ́kan ọjọ́ kan lórí Ìsìláàmù yìí tí ó fi tàn kárí ayé jàmá. Wọ́n ń dààmú, wọ́n ń ṣe é, àkàndò ní mú yín lọ́wọ́, ilé àtọ̀nà yín ò ní dàrú, àjọba bí ó ti lérè níwájú Ọlọ́run lálùkìyàmá. Ọ̀rọ̀ wa wà já àlìjẹ́nà kò ní já ná, àní ṣe bùsọ̀ kan nínú náà tó wà àlìjẹ́nà. Àtẹ̀yìntẹ̀ ń wò wá náà, ẹ bá ń ṣe àmín náà ń bẹ̀ wọ́n. Naam, gbogbo ẹ̀yin àlùfáà tẹ́ ń gba ojúlé sẹ́yìn torí pé ọmọ kí wà ẹ̀yin àlùfáà lèmi, Ọlọ́run jẹ́ mi náà dá àlùfáà tó kù mbẹ́. Ẹ sáà máa ṣàdúrà fún mi kọ́lọ́n dàmí lágbàjù báyìí lọ. Ẹ rí pọ́mọdé òkú àgbà náà ni ọ́sàdà, à ń bọ̀ díẹ̀ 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 náà nù ni, ṣùgbọ́n a sì ń mú yan kéwú lọ́dọ̀ àwọn àlùfáà, Ọlọ́run ti jà lẹ́nu wa ní ìsìn. Mo kí gbogbo ẹ̀yin àlùfáà wa tẹ́ ń gba ojúlé iṣẹ́ wa ní àyín, ẹ̀yin tẹ́ ń ṣe wáàsí, ẹ̀yin alal-Qur'an, ẹ̀yin tẹ́ ń fún wa dánilẹ́kọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń kọ́ wa ní náhù àti sọ́rùfù àti bàlágà àti mọ́ntìkì, ha, lórí ètò yìí lójúlé iṣẹ́ wa yìí, akínyìn o, akínyìn gbogbo elédè yóò wọ̀ jẹ́, mo kí wa. Ọlọ́run ọba ẹ̀san yóò san wá lẹ́san, àjọba bí ó ti lérè ẹ̀ à ní bá àpò wa wọ jákàdì, àlọ́ àbọ̀ wa yóò máa dáa. Naam, mo ní tẹ́ ẹ bá rántí lábala àdìkárù nabawi, mo sọ̀rọ̀ lórí irun, àwọn àdìkárù tí ń bẹ tá a bá sálámà lórí irun, mo mẹ́nu débẹ̀, mo wá ṣàlàyé pé a lè má rí tó, ṣùgbọ́n kárí pé a gbìyànjú láti ka gbogbo ẹ̀ délẹ̀, ṣùgbọ́n bí ó ti bẹ̀rẹ̀ náà nu astaghfirullah, bí ó ti bẹ̀rẹ̀ náà nu ni astaghfirullah yìí lẹ́ẹ̀mẹ́ta látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ibẹ̀ ni astaghfirullah, astaghfirullah, astaghfirullah lẹ́ẹ̀mẹ́ta. Tá bá ti wéyìn ìbùsẹ̀ láàbọ̀ sínú Allahumma anta salam wa minka salam tabarakta ya zal jalali wal ikrami. Ẹ̀rí bó ti ń lọ́nu jama. Ẹ̀yọ́ ọmọ ẹ̀yà mi nínú ẹ̀sìn Islam, mo wá rọ̀ wá, ṣe rí gbogbo káwa máa ṣe tiwa ní mọ́sálásí wa kó yàtọ̀ sí ti mọ́sálásí tọ̀hún, káwa máa ṣe tiwa ládùúgbò wa ní mọ́sálásí wa ń bí kó yàtọ̀ sí ti mọ́sálásí ibi alọ́ni, èyí ni ọ̀dá tó àbí kò tiẹ̀ dáa rárá. Nítorí pé àná Muhammad ní sallallahu alayhi wa sallam, ẹ kírun gẹ́lẹ́bẹ́ ti rémi ànábì bí mo ṣe ń kí. Sẹ́ẹ̀rí gbogbo àwọn àdìkárù yìí, àhá, látọ̀dọ̀ àná Muhammad lọ́mọ ti wáfa istighfaru náà láàfi bẹ̀rẹ̀. Ẹ̀rí ó gbé kalẹ̀ títọrọ àforíjì nù níbi irun wákàtí márààrún, tá a bá kásùbà àbùṣe tá a sálámà, istighfaru náà láàfi bẹ̀rẹ̀. Bá a ká yìí láàbùṣe sọ̀látù zuhuri, tá a bá sálámà, astaghfirullah yìí náà láàfi bẹ̀rẹ̀. Bákan náà tá a bá ká làásàrì, irun ansiri, tá a bá kìbùṣe tá a sálámà, astaghfirullah yìí náà láàfi bẹ̀rẹ̀. Bákan náà ní irun mangiribi, tá a bá kìbùṣe tá a sálámà, astaghfirullah yìí náà láàfi bẹ̀rẹ̀. Tá a bá kírun ìṣáì, tá a kìbùṣe tá a sálámà, astaghfirullah yìí náà láàfi bẹ̀rẹ̀. Bákan náà ní nínú jimá, tá a bá ti sálámà, astaghfirullah yìí náà ní istighfaru náà láàfi bẹ̀rẹ̀. Ọmọ ìyá mi, ẹ̀ṣẹ̀ wa pọ̀, à ń fojú dá, à ń fọwọ́ dá, à ń fẹnu dá, à ń fọkàn dá, à ń fetí dá, la ilaha illallah, kọ́dà à ń fẹsẹ̀ dá, à ń fara náà dá. Àbí fóònù yóò fa ẹlòmíì wọná lálẹ́ kìyàmà, yóò wá wò pé ha, wọ́n sì fọwọ́ ara tòun ra náà láyé. Nítorí kó wa ká máa kíyè sára. Mo wí lórí ètò yìí ńjọ́ kan, tẹ́ ẹ bá gbàgbé, wípé fóònù wa tá ń lò yìí, hey, kí làwọn tí à ń fojú wa wò ń bẹ̀, Kí làwọn tá à ń fetí wa gbọ́ ń bẹ̀? Nítorí ẹlòmíì kọ̀ọ̀kan mọ́ lórí dátà nìkan, wifi àbí kílẹ̀ pé wifi ní bẹ lọ́dọ̀ rẹ̀ tí ń fi owó sí ní gbogbo oṣooṣù kọ̀ọ̀kan. Èyí nínà tá ń ná wọn ò bí wa ń bí a ti rí ìbẹ̀ ọ̀la náà sí, kí la fi ṣe? Jẹjẹrẹ wa tọmọ lẹ́yìn lọ́wọ́ lálẹ́ kìyàmà. Pípadà wá bí ìwà tún ṣe òṣèṣe mọ́. Àbẹ́ ẹ̀gbọ́rọ̀ Ọlọ́run kan nínú Al-Qur'an. Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim. Ó ní ẹ máa ná. Suratul Munafiqun ìbẹ̀lẹ̀ àyà yìí wà. Tó bá wá débi wípé min qabli an ya'tiya ahadakumul maut fayaqula rabbi lawla akhartani ila ajalin qaribin fasaddaqa wa akun minas salihina, kọ̀bámẹ́. Nítorí àyà tó tẹ̀lé sọ fún wa pé walan yuakhira Allahu nafsan idha jaa ajaluha, lọ́ba tán. Jàmá, kò ní bọ́mọ̀ ọ̀pọ̀lọpọ̀ kọ́dá iléeṣẹ́ wa ní àyín náà, kìí ṣe pàwọn náà nídìí ìrànlọ́wọ́ lórí ètò wa Sunna TV Yorùbá. Ẹ̀yin ọmọ ẹ̀yà mi nínú ẹ̀sìn Islam, à ń ra ọkọ̀, Ọlọ́run ló mọ iye mílíọ̀sì tẹ́lómi fi ń ra ọkọ̀ bọ̀gìnì tí ń lò, owó tí wọ́n fi ń yọ ọkọ̀ ẹlòmíì jáde. Jàmá, ó ti tó láti fi dá sí tọ́lọ́hún. Ṣùgbọ́n à ń wo pé àṣàyè àṣàyè àfẹsẹ̀ dúníà, àdìgárù tòní lọ́gbà bẹ́ẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run yóò máa sáwọnú rẹ̀. Jàmá, abetílápá lọ́pọ̀lọpọ̀ wa. Jàmá, mọ̀rọ̀ wá lórúkọ Ọlọ́run, nítorí bí abẹ́lé ayédè lónìí, àìwí ò sí, àìgbọ́bùṣe, agbọ́mọgbà nìkan lókù tí ó rojọ́ níwájú Ọlọ́run. Lànàbì fi sọ fún wa wípé tá a bá dal kìyàmà, man wajada khairan falyahmadillah, gbogbo ẹni bá lọ bá dáadáa pàdé kó máa dúpẹ́. Ẹni bá wá wajada gaira dhalika, ẹni bá wá rí nǹkan míì tó yàtọ̀ sí dáadáa, fala yalumanna illa nafsa, kò gbọ́dọ̀ bú ẹnìkan, kò gbọ́dọ̀ sọ̀rọ̀ sẹ́nìkan, kò gbọ́dọ̀ pẹ́ nìkan ló fà, kò gbọ́dọ̀ pẹ́ nìkan ló kó bá òun, illa nafsahu, ẹ̀mí ara rẹ̀ ní kó máa bú, ẹ̀mí ara rẹ̀ ní kó máa báwí. Bẹ́ẹ̀ làwọn kan bẹ jama, inú wákàtí márùn-ún mùsùlùmí ni wọ́n, ṣùgbọ́n kò jẹ wọ́n lógún. Ọlọ́run wọ́n sọ fún wa pé tó bá dàlù kìyàmà, wọ́n wá pè wọ́n síbi ìrun. Ńgbà wọn bẹ láyé wọn lálàáfíà láti kírun wọn ò kí. Jama, kọ̀ wá ní bá wọn lọ́jọ́ àlùkìyàmà, kọ́mọ bá wá rí bẹ́ẹ̀. Adhkaru nabawi, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Lójú àwòrán wọ́n pè ní invocation prophétique. Àbọ̀ orí nǹkan. Àwọn àdìkárù yìí, èyí tí Ànábì tó lẹ̀ fún wa tá a bá ti kírun bó ṣe nìyẹn. Kí ló wá dé tí ọjọ́ra wọn jàmáà? Ẹni pé à ń lò fẹ́ ẹnu bẹ̀rù. Ìfẹ́ ẹnu dẹ̀ ní a máa sọ ìyànnú kó lójú ọ̀nà Islam. Mọ̀rọ̀ wá lórúkọ Ọlọ́run pé bẹ́ẹ̀ àlùfáà wa, ìmáàmù wa láwọn mọ́sálásí kọ̀ọ̀kan, ẹ ṣàtúnṣe. Mọ̀rántí ọdún náà tí mo ṣètò àwọn kinní yìí ta tẹ̀ jáde, ó yí ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí dàbí àdìkár lẹ́yìn irun, torí pé mọ́sálásí míì tábà sálámà lẹ́ẹ̀kan náà, Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah rabbil alamin. Ibòmí tábà ti sálámà lẹ́ẹ̀kan náà, subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọ̀rọ̀ Ọlọ́run, orúkọ Ọlọ́run ní lóòótọ́, ṣùgbọ́n bá nàbí ti tó kalẹ̀ fún wa kọ́nu. Bọ́bá gbóná ẹbomi wọn. Mọ̀rọ̀ wá lórúkọ Ọlọ́run, ẹjẹ́ àárín ń bẹ̀ ká má tẹ̀lé fẹ́ẹ́nu. Gbogbo àwọn àdìkárù míì tó mọ̀ láti ṣe, wọn ò ní ọmọ ṣe é, ṣùgbọ́n bẹ̀rẹ̀ bí ó ṣe ńlá Muhammad ti bẹ̀rẹ̀ fún wa. Àìlò fẹ́ẹ́nu bí ẹ̀sìn in tó dẹ̀ lẹ́jẹ̀ wọn ni kẹ́yìn wọ́n lè fẹ́ kírun jànábì lọ nísìn, wàláhì ẹ̀ tó bẹ́ẹ̀ kọ́dà lè kí tó àwọn sọ̀hábà. Ṣé bẹ̀rẹ̀ Ọlọ́run ti ń bẹ lára wọn ní bẹ lára tiwa lónìí ni? Ẹ́ ṣé ìbẹ̀rù Ọlọ́run ti ń bẹ lára wọn ní bẹ lára tiwa lónìí? Àwọn abálẹ̀ ayé débi wípé àfasọ, àfi nǹkan ní, àfi nǹkan lò láfi ṣe fáàrí. Ọlọ́run dẹ̀ ti wí fún wa bẹ́ẹ̀ nínú Qur'an, ń gbé owó àtọmọ nínú Suratul Kahfi. Ọ̀ṣọ́ ayé ni wọ́n, ṣùgbọ́n èyí tí ó ṣẹ́kù tó da lọ́dọ̀ Ọlọ́run, òun ní iṣẹ́ rí, ìwà rí, ìrìn rí. Àwọn àdìgárù tá a máa ń ṣe lẹ́yìn irun yìí, tá a bá ti sálámà, astaghfirullah ló bẹ̀rẹ̀ mọ̀rọ̀ wá.
Ọ̀dà ẹjẹ́ ń ṣe tètè nígbà bá sálámà, èyí wọ jẹ́ nùrùn a ní astaghfirullah, astaghfirullah, astaghfirullah mẹ́ta náà ni àwa wọnú Allahumma anta salam wa minka salam tabarakta ya zal jalali wal ikram. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ṣe mọ̀ bẹ́ẹ̀ bó ti wá náà nù ní tá a bá ti kó ń bẹ́ẹ̀, la ilaha illallahu wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Gbogbo àwọn máa ń sọ fún yín lórí ètò yìí, bá a bá ń wuyẹ máa dé mọ́lẹ̀, nítorí wípé ọjọ́ kan ń bọ̀ tèmi ó sọ fáyé pé ó dìgbà tí ní sí ń bẹ̀ mọ́. Bónílè sí èmi ọ̀bá wá sí láyé mọ́ tí ọmọ fi ń gbá èyí tí mo wá fílẹ̀ ò ní parẹ́, kò ní parun jàmá. Níbi ẹ bá ka sí ẹ padà máa gbọ́. Ṣùgbọ́n èyí tó dájú ni wípé Sunna TV Yorùbá ń bẹ lórí YouTube. Abẹ́ẹ̀rí bàbá ti tẹ́ bẹ́ẹ̀ kedere ní ó gbé wá, láàmà wò láàmà gbọ́. Ẹ̀ka alẹ̀ ẹ fi sọwọ́ sáwọn ọmọ yín tí ń bẹ lókè òkun. Ọ̀pọ̀ wọn ni wọ́n ń bẹ ń dálẹ̀ àdìkárò tó yẹ wọ́n ṣe ń gbà wọ́n débẹ̀ wọ́n á ṣe é, wọ́n wá pẹ́ sájò kánrin ẹ̀ ń retí wọn lé. Èmi nǹkan kí nǹkan ni wọ́n lọ sí fífa ẹlòmíì wálé, ọwá wá kò wá ṣe é wò, àbí ẹ wá ń ṣe sọ àbá ti mọ̀ ká fi ilẹ̀ mọ̀ yà ń bẹ̀ ní jàmá. Bàbá ti kó níbi astaghfirullah lẹ́ẹ̀mẹ́ta ni nígbà bá ti sálámà lórí irun jàmá, astaghfirullah, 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 allahumma anta salam wa minka salam tabarakta ya zal jalali wal ikrami. Lẹ́yìn náà, la ilaha illallahu wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Lẹ́yìn yẹn ẹ lè pàdé la hawla wala quwwata illa billah. Níbòmí bí wọ́n ṣe tó ń bẹ̀rún, ẹ lè pàdé Allahumma la mani'a lima a'tayta wala mu'tiya lima mana'ta wala yanfa'u zal jaddi minkal jaddu. Lẹ́yìn náà lẹ́tún wá pàdé la hawla wala quwwata illa billah. Ẹ tún tẹ̀síwájú, ẹ tún pàdé la ilaha illallahu wala na'budu illa iyyahu lahu ni'matu wa lahu al-fadlu wa lahu thana'u al-hasanu la ilaha illallahu mukhlisina lahu ad-dina walau karihal kafirun. Ẹ bá tún tẹ̀wájú, ẹ tún pàdé Allahumma a'inni ala zikrika wa shukrika wa husni ibadatika. Sẹ́ẹ̀mọ́ olóko alfa alájà, sẹ́ẹ̀mọ́ alájà ẹ̀rẹ̀ mọ́kà, wọ́n ní kẹ́ kàtáyà, ẹ wá ń zùká lébélébé ẹ̀ màtáyà. Kí lẹ wá wí ńgbà tẹ́ ń kírun mọ́kà? Alájì wọ́n lẹ́yìn náà ẹ̀ màtáyà, wọ́n ní kọ́dà ẹ̀ tí ẹ̀ mọ́ sàlátù ibrahimiya, wọ́n ní aka sàlátù ibrahimiya lílí fati lẹ́lòmí ń kà ń bẹ̀ ọ̀ ń tẹ̀lé ìfẹ́ nínú òòrìn bọ́lọ̀ ti fi rán ní Muhammadu sallallahu alayhi wa sallam. Ọgbọ́n ọdún ò ṣeé ṣe Islam, ẹjẹ́ kò ń bẹ́ẹ̀. Naam, tẹ́bá tún lọ tó lè pàdé la ilaha illallahu wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Nígbà náà ẹ wá bọ́ sí ayatul Kursi, èyí tí ń bẹnu al-Qur'ani orí kejì, aya 255 tá a mọ̀ ní 255, 255, Quran chapter 2 verse 255, Al-Qur'an chapitre 2 verset 255, orí kejì Al-Qur'an aya 255. Ibẹ̀ ni ayatul Kursi wà, èyí tá a mọ̀ ní Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khuzuhu sinatun wala nawmun lahu ma fi samawati wa ma fi al-ardi man za alladhi yashfa'u indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wala yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a wasi'a Kìí ṣe wasi'a tọ́pọ̀lọpọ̀ mọ́ wí ni wasi'a wasi'a kọ́ wasi'a, kò sí alifu wájú wà ó ní wa nìkẹ́ni, kìí ṣe a méjì ní bẹ́ẹ̀, kò sí alifu ń bẹ́ ni mo ń wí fún ọ ní wasi'a kursiyuhu samawati wal ardo, kìí ṣe wal ardi mẹ́, wal ardo. Gbaná lọ́wọ́ kan wala ya'uduhu hifzuhuma wa huwa al-aliyyul azim. Ọmọ ìyá mi, Ayatul Kursi yìí nu ọgbọ̀ngbọ̀n pọ̀. Aná Muhammad sallallahu alayhi wa sallama ó ní gbogbo ẹni tí bá ń kà lẹ́yìn irun kọ̀ọ̀kan, lẹ́yìn irun kọ̀ọ̀kan, àìkú ẹni ò tí wà àlìjánnà. Èmi kọ́ mọ̀ wí bẹ́ẹ̀ o, ẹni tọ́lọ́hun fi sẹ́nà tó jẹ́ pé wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Àwọn bàbá wọn mọ̀ pé wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ọlọ́njẹ́ kí a mọ̀ dá fún bàbá albarika yìí, wọ́n kéwú pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Àwa tó ní ohun là ń dùn fà, èmi náà wà nù yín, àjọ wà ń bẹ̀ ni àsàmọ́ dùn ní ẹ̀rí ajá sí mi lóde ni. Nígbà tó bá nọ́ọ̀sì débi tí wọ́n ná owó fún, kọ̀ wá ní jáfa orí kéwú túmọ̀, yóò mọ nọ́ọ̀sì lọ ní tààrà. Ẹ̀rí nǹkan sàǹgbó ohun là ń tà nù. Ọlọ́run kó ṣàánú wa, kọ́ náà wá ró ọlọ́mọdé owó yíwọ́ lálẹ́ kìyàmà. Jàmáà, mọ ìyá ń bẹ̀ wípé aná Muhammad sallallahu alayhi wa sallam kìí sọ̀rọ̀ fẹ́nu. Ó ní gbogbo ẹni bá ń gbìyànjú tí ń ka Ayatul Kursi lẹ́yìn irun kọ̀ọ̀kan, jàmáà, tá a bá sì wó ní gbogbo azkar tó wà lẹ́yìn irun níbi abá sálámà ní Ayatul Kursi ń bẹ́ẹ̀ mẹ́rin pé bẹ́ẹ̀ ni mo bá azkar dé nísìn. Anábì ní àìkú ẹ̀ ni ò tí yọ wà lìjánà, tó bá kú tó fayé lẹ̀ lẹ́ni tí ó pa nǹkan àmì mọ́lọ́n, nítorí ibi atún ti ṣubú lónìí nù. Ẹlòmí lérò pé ẹbọ níbi ká gbé kinní kankan lẹ̀ ká máa dá mi lé lórí, da epo lé lórí, máa dábì fún òun nìkan lẹ́bọ, òun nìkan kọ́. Fọ́tò bàbá rẹ tó gbé sínú léhùn náà tó ń tẹ́wọ́ síwájú ẹnì pé kó fún ọ lówó, kó fún ọ ní kinní kan nínú ẹbọ ló ń ṣe. Àbẹ́ la ilaha illallah, ẹlòmí ti ya èrè àfáà rẹ̀ kálé, ọwọ́ pé síbi títí ń sàdúà sọ́dà bẹ́ẹ̀ ṣé wọ́n náà sì mọ̀ gbére lásán, fọ́tò lásán ló gbé bẹ̀rùn mọ́ sí bẹ́ẹ̀ kọ́dà, ẹbọ ni wọ́n náà ń ṣe. Ẹ̀yin tẹ́ máa ń bímọ, tẹ́ máa ń lọ wákọ̀ọ́sẹ̀ jáyé káàkiri náà, ẹbọ lẹ́ ń ṣe tẹ́ ẹ̀ bá mọ̀. Ọlọ́run fẹ́ lómi lọ́mọ, yóò lọ dúpẹ́ fún Ṣàngó ilé wọn, àbógun ilé wọn, àbójúbọ eégún wọn ní wọ́n lóhun dúpẹ́ fún, sóhun ló fún wọn lọ́mọ. Mọ̀sí bógámù kan lórílẹ̀-èdè Nàìjíríà, mo ní ẹlọ́sùn abọmọ ìjọ wọlé dédé Ọ̀ṣun tẹ́ bá ọmọ ń bẹ̀? Ó wà pẹ̀lẹ́pà tí mẹ́mẹ́ wá wò pé àà ikú yẹ èwo ló ń wí yìí? Mo ní mo béèrè ní pé ǹjẹ́ abọ́mọ́ di Ọ̀ṣun rí? Àbí ẹ̀sà ń kì í bẹ́ẹ̀ pé Ọ̀ṣun abọ́mọ yọ́yọ́, mo ní sá abọ́mọ́ di rẹ̀ rí? Ọlọ́run kó ṣamọ̀nà wa jàmáà. Káwọ́ orogún pẹ̀lú Ọlọ́run bẹ́ẹ̀ bá nínú ẹrú rẹ̀ yóò bá ṣẹ́ rẹ̀ jẹ́ yẹ́yẹ́. Ọlọ́run wí fẹ́ni Muhammad, ó ní iṣẹ́ tí mo rán ọ, bí mo ti fẹ́ràn rẹ̀ tó bọ́ ọba lọ lẹ́bọ lẹ́rù, tọ́lọ́run tó dá Nábì Muhammad sì mà tó fi iṣẹ́ rán ọmọ ìpé kọ̀ lẹ́bọ lẹ́rù, kò sí ní kò sí ní. Ọlọ́run ní iṣẹ́ rẹ̀ ó bàjẹ́, kọ̀ wá ní ma lórí iṣẹ́ bàjẹ́ nìkan, ó tún pò fún ọ pàdánù lálẹ́ kìyàmà, ó ní báǹkì kankan níwájú Ọlọ́run. Ọlọ́run kọ́ láwa ń bẹ̀. Ẹbọ ohun èyí tẹ́ wà ń di ẹ̀sìn òpé a máa sọ̀rọ̀ olé tí a ẹ̀sìn òpé a máa ṣe kíní kan, àtògún àjọbọ àtẹ́tẹ́ ń dábọ̀ ní kọ̀rọ̀ káàkiri náà, gbogbo ẹlẹ́wà ń di ẹ̀. Àbí ẹlọ́mí ọmọ bá wọn dá sí orò ńlé wọn, yọ́mọ ní ẹ̀ àwọn ayọ ẹnu ayé là ń yọ kó lára, àti wọ́n rìnà sí ọ àti wọ́n rìnà sí ọ, ọ padà kó láyé ńjọ́ kan. Èyí ń dájú. Ikú ọ̀pá àfà, yọpa ìmáàmù, yọpa lèmáàmù náà, yọpọ̀ gáàlú, yọpa ọmọlẹ́yìn wọn, yọpa ọba, yọpa joyè. Àwọn tẹ̀ tó máa tanra wọn jàre. Nǹkan bẹ́ńlẹ̀ Yorùbá pọ̀. Allahu Akbar. Ọlọ́run kó jẹ́ kí ẹ̀sìn ó yé wa dáadáa. Lábala ẹ̀dùkárùn ní bàbá bá débi kùrìsì aka bí mo ti kàárẹ̀ kan ní àwọn ibi tó kù díẹ̀ díẹ̀ nínú ẹ̀yìn, ẹ dákun, ẹ lọ ṣàtúnṣe, ẹ lọ ṣàtúnṣe.
Gbogbo aláwa ń bẹ̀ mìíràn wà ń bẹ̀ tá ń ka bá ti bá tá ń ka nì. Ṣùgbọ́n ẹ jẹ́ wo Qur'an orí 2 ẹsẹ̀ 255, 255. Ẹ sọ fáwọn ọmọ kí wọ́n kà á fún yín kẹ́ ẹ kọ́ lẹ̀ dáadáa. Tá a bá kò lórí kùrùsí, Ayatul Kursi, yà á bọ̀ sórí kúlí mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n tẹ̀léra wọn ni: kúlí huwa Allahu, kúl a'udhu bi rabbil falaq, kúl a'udhu bi rabbin nasi. Ọmọ ìyá mi, àfikárùn lẹ́yìn irun. Tó wá jẹ́ pé lẹ́yìn irun àsùbá ni, kúlí huwa Allahu ní lẹ́ẹ̀mẹ́ta láàkà, kúl a'udhu bi rabbil falaq náà lẹ́ẹ̀mẹ́ta, kúl a'udhu bi rabbin nasi náà lẹ́ẹ̀mẹ́ta. Bákan náà lẹ́yìn irun magribi, naam, kúl huwa Allahu lẹ́ẹ̀mẹ́ta, kúl a'udhu bi rabbil falaki lẹ́ẹ̀mẹ́ta, kúl a'udhu bi rabbin nasi lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́yìn àwọn ọ̀run yòókù lákàlẹ̀ ọkọ̀ọ̀kan. Ká má gbàgbé Allahumma ajirni minan nari lẹ́ẹ̀méje, Allahumma inni as'aluka aljanna. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, kí n lè rẹ̀ ń gbẹ́ díẹ̀ kí n tó padà máa ṣe gàba. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní ìyá bàbá, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní alálùfáà àtọmọ kéwú, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní bá lówó bá ní ká ṣe sùúrù, bá bímọ bá òbí ká ṣe sùúrù, bá láya bá ò ní ká ṣe sùúrù, kọ́dà bá lọ́kọ bá ò ní ká ṣe sùúrù, bá nílé bá ò ní ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní Alhaji alhaja, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní ọ̀gá ìlú àtàrà ìlú, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní pírẹsidẹ́ntì, first lady, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní premier dàmú, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní ẹ̀yin mínísítà, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní ẹ̀yin tí ilé ìgbìmọ̀ aṣòfin, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní bá a ní bá a ní ká ṣe sùúrù, bá a lówó bá ò ní ká ṣe sùúrù, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Jama, la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin. Sẹ́ẹ̀mà ẹ̀ẹ̀mà Allah Muhammad sallallahu alayhi wa sallam ó wí fún sàábí albarka kan, ó ní gbogbo ẹni bá dún ní ma ti ń wí, Ọlọ́run máa fún lọ́nà àbáyọ. Nítorí pé ṣẹ́ ìgbàgbé Nabiyullahi Yunus nígbà tó wà nínú ẹja ní tó wínú, la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin. Èmi náà wí bẹ́ẹ̀ o, la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Alájà sẹ́mà, Alájì sẹ́yìn náà ma, olókọ̀ afá sẹ́mà, ẹ̀mà ká. Naam, a sì ń ṣe gaba ní abala adhkaru nabawi, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, bẹ́yìn ní ti lọ́nu nínú àwọn adhkaru tí a máa ṣe lẹ́yìn ìgbà bá sálámà ní orí ìrun, tó yẹ kí gbogbo wa kí a gbìyànjú láti mọ̀ ọ́n. A gbọ́dọ̀ mọ̀ ni o, nítorí pé tá a bá ti kírun, tá a bá ti sálámà, adhkaru tá a ṣe nù látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Tó káwá sí gaba ẹ̀rí gbólóhùn istighfaru astaghfirullah ni aná Muhammad sallallahu alayhi wa sallam, oúnjẹ oyé wa wípé òun fúnra ara tóun, ó ní òun a máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run lójúmọ́ nígbà 100. Hey, aná Muhammad nù ó Ọlọ́run a máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run lójúmọ́ ní inni la astaghfirullaha fil yawmi mi'ata marra. Àná Muhammad ló wí bẹ́ẹ̀. Ọlọ́run a máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run lójúmọ́ nígbà 100, nínú ẹgbàá wa mi nígbà 70, sundis níbòmí san. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nígbà tó bá mọ́nà Muhammad máa ṣe bẹ́ẹ̀, èmi yín kọ́ ẹgbà àdìkárù yìí, ẹ máa wí lẹ́ẹ̀mẹ́rin lówùúrọ̀ àti ní àṣálẹ́. Subhanallahi wa bihamdihi adada khalikihi wa rida nafusihi wa zinata arshihi wa midada kalimatihi. Ṣẹ́tìmọ́ ẹ̀dẹ́ mọ́lẹ̀. Subhanallahi wa bihamdihi adada khalikihi wa rida nafusihi wa zinata arshihi wa midada kalimatihi. Ẹ̀mẹ́rin lówùrọ̀, ẹ̀mẹ́rin bẹ́ẹ̀ lásàlẹ̀, látọ̀dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, tọ́ nínú ẹgbà wa tó ti sọ fún wa wípé òun a máa ṣe nígbà 70 ni, ó ní àná Muhammad sallallahu alayhi wa sallam, ó ní wallahi inni la astaghfirullaha wa atubu ilayhi fil yawmi akthara min 70 marra. Bó ti wánu, ó ní òun fọlọ́run búra fún yín, sọ bẹ́ẹ̀ fáwọn sàhábà, ó ní èmi ó ṣe Ọlọ́run tẹ́ rí yìí o, wàláhì máa máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, máa dẹ̀ máa ronú pìwàdà sọ́dọ̀ ọba mi náà lójúmọ́ ọ̀pọ̀ ju ìgbà 70 lọ. Aksara min 70 marra, bó ti wínu ń jásí pé ó lé 70 nù. Aná Muhammadu sallallahu alayhi wa sallama. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, bákan náà aná Muhammad sallallahu alayhi wa sallam ó fún wa láàkárù kan tọrọ mẹ́sìkì fárù yìí, ó ní man qala astaghfirullaha al-azima alladhi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayhi, aná Muhammad ní ghafara Allahu lahu wa in kana farra min az-zahfi. Ẹ̀rí aná Muhammad sallallahu alayhi wa sallam ó ní kí ẹ̀ṣẹ̀ náà pọ̀. Gbọ́ dáadáa o, ẹ̀ṣẹ̀ táwọn ikọ̀ sẹ́bọ̀ ń bẹ́ o, kọmọ́nìkù yẹ ti sọ bẹ́ẹ̀ lórí Sunna TV Yorùbá. Ẹ̀ṣẹ̀ táwọn ikọ̀ sẹ́bọ̀ ń bẹ́ o, mo ti wúwe fún wa níbí yìí náà. Ìntọ́jẹmọ́ ìrònúpìwàdà kó ń bí ẹbọ nì ha májẹ̀mú mẹ́ta ni tó wájá sí pé ẹ̀ṣẹ̀ yìí láàrin ìwọ àtọlọ́hun, ṣùgbọ́n láàrin ẹ̀dá sẹ́dá májẹ̀mú kan ó kún mẹ́ta tọ̀hún wọn máa wà mẹ́ ìkan wà kún yóò jẹ mẹ́rin. Ṣùgbọ́n èyí nǹkan ni mo mú wá lónìí jàmá, kí n yán lérèfé, ẹ̀yin ó banújẹ́ lórí ẹ̀ṣẹ̀ nì, ẹ̀yin ó kábàámà, ẹ̀yin ó pinnu àìní padà abẹ̀mọ́, ẹ̀yin ó sì pinnu pé èyí tó kún gbèsè ayé tòun dáadáa lòun fi máa ṣe istighfar wà pọ̀. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní tí mo wí lẹ́ẹ̀kan ni man qala astaghfirullah al-azima alladhi la ilaha illa huwa alhayyul qayyum wa atubu ilayhi. Nítorí wílẹ̀ lẹ́ẹ̀kẹta nísìnyí, ẹ jẹ́ n ṣàlàyé tí ń bẹ lórí ẹ̀. Ànábì Muhammad ní gbogbo ẹni bá gbìyànjú tó wí gbólóhùn ni, Ọlọ́run ó forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì, kódà kẹsẹ̀ náà pọ̀ débi uncountable, incontable, àbí bẹ́ẹ̀ kọ́, tí n bá wí dáadáa ẹ bá ń tún sí bẹ́ẹ̀ yín ní Faransé. Uncountable ni, kò ṣeé kà mọ́. Ànábì Muhammad ní Ọlọ́run ó forí jì. Ẹ̀rí ló fi já sí wípé kódà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní ilẹ̀kùn àforíjì lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run sí ilẹ̀ o, kò tí o, títí dìgbà tí ẹ̀dá ọmọ pọ̀ káàkú. Wọ́n wá débi gírígírí àbí gárígàrí. Mo kí àwọn àlùfáà, àwọn tó ti lọ, Ọlọ́run jẹ́ kí a mọ̀ ọ́ dáa fún wọn, àwọn tó kù Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run má jẹ́ asánkú mọ́ yín lójú. Naam jama, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó bùn wá lẹ́yìn náà, ẹjẹ́ tó wí kí a farabalẹ̀ gbọ́ nísìn. Astaghfirullah al-azima alladhi la ilaha illa huwa alhayyul qayyum wa atubu ilayhi. Sẹ́ẹ̀tì kọ́? Astaghfirullaha al-azima alladhi la ilaha illa huwa alhayyu alqayyum wa atubu ilayhi. Àwọn tá ń kéwú lọ́wọ́ bí èmi yìí ni mo sì ń wí lọ́kọ̀ọ̀kan báwọn. Tó bá gbọ́n àwọn tán ti kéwú ni ẹgbọ́ astaghfirullah al-azim alladhi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayhi. Ẹ̀hẹ̀n pé yìí ni mo fáṣẹ rẹpẹtẹ lọ́nu, ṣùgbọ́n èmi àwọn ń kéwú lọ́wọ́ ni mo fi ń wí lọ́kọ̀ọ̀kan báwọn. Astaghfirullah al-azim alladhi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayhi. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ mú kẹ́ fi kún àwọn àtikárò yín kẹ́ máa ṣe. Ọlọ́run ó gbàdúrà wa jàmáà. Bákan náà, mo bùn wá ní back to sender. Wàláhì ń ṣiṣẹ́, lórí pé mo fi wàláhì sí, wàláhì tàláhì ń ṣiṣẹ́. Back to sender. Kódà àtikárò tánà Muhammad bùn wá gẹ́gẹ́ máa ka 100 láàárọ̀, 100 lásàlẹ̀ ni, wàláhì ń ṣiṣẹ́. Hóò, ní tí mo ti jàrábà rẹ̀ ni. Ẹ̀gbọ́, wàláhì ń ṣiṣẹ́. Ẹ má fojú kí ẹ̀ kí n sáré mẹ́yìn ni wá. La ilaha illallahu wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Nígbà 100 lówùúrọ̀ àti lásàálẹ́, 100 fois. Kàwé kó 100 times. Mẹ́wàá mẹ́wàá, ọ̀nà mélòó nu? Ọ̀nà 10, òun náà lọ́gọ́rùn. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ọjọ́ tẹ̀síbá kan, ó ti bùṣe. Bọ́mọ tẹ̀síbá bá tẹ̀ jẹ́ 99, ẹ fi kankún, ẹ̀ka nígbà 100 náà nù. Àwọn tá a sì ń ka ìka, bismillah, ẹ̀ka kó pé 100. 15 lọ, 15 bọ̀, 30 ni, àfi mẹ́ta kún di jẹ́ 33. 15 lọ, 15 bọ̀, 30 nu, àfi mẹ́ta kún di 33. 15 lọ, 15 bọ̀, 30 nu, àfi mẹ́ta kún di 33, á sì fẹ́ yọ kankún, ọjọ́ 100 náà nù. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, 100 láàárọ̀, 100 láṣálẹ́, ẹjá máa lò. Tó back to sender, tá a mọ̀ ní retour à l'envoyeur. Back to sender, arọ́bìnú níbi àdìkárù. Ọ̀dọ́ ń wá arọ́bì káàkiri, wọ́n yẹ wá lọ gbé àfà bá a kí ni bó sì jẹ́ ẹ̀dùn ni tán fi ń lagi, wọ́n yẹ fẹ́ fi sí ọ̀n gbẹ́rẹ́ lórí nísìn, àbí? Tọ́ àdìkárù back to sender rí, òun náà lọ́lọ́ báyìí. Àúnzù, ẹmú gègé àti pépà kẹ́kọ́ lẹ́ o. Àúnzù bí kalimati llahi tammati allati la yujawizuhunna barrun wala fajiru min sharri ma khalaqa wa bara'a wa zara'a wa min sharri ma yanzilu minas sama'i wa min sharri ma ya'ruju fiha wa min sharri ma zara'a fil ardi wa min sharri ma yakhruju minha wa min sharri fitanil layli wan nahari wa min sharri kulli tariqin illa tariqan yatruku bi khairin ya Rahmanu. Into wílẹ̀ kan sí. Ṣé bẹ́ẹ̀ rí bó ṣe wọnú ara wọn ni, ó ti kó gbogbo ẹ̀ tán, back to sender nù. In tí wọ́n wà légbò, in tí wọ́n jáléwé lórí igi, ó ti palẹ̀ rẹ̀ mọ́. In tí wọ́n lọ mú lórí àpáta, ó ti palẹ̀ rẹ̀ mọ́. In tí wọ́n walẹ̀ lọ, tí wọ́n lọ yọ́ jáde wá, tí wọ́n fi kó pọ̀, tí wọ́n fi sàá fún ọ, ó ti palẹ̀ rẹ̀ mọ́. Gbọ́ dáadáa. A'udhu bi kalimati llahi tammati allati la yujawizuhunna barrun wala fajirun min sharri ma khalaqa Wa bara'a wa zara'a wa min sharri ma yanzilu minas sama'i wa min sharri ma ya'ruju fiha wa min sharri ma zara'a fil ardi wa min sharri ma yakhruju minha wa min sharri fitanil layli wan nahari wa min sharri kulli tariqin illa tariqan yatruku bi khairin ya rahmanu. Ntí ń lọ lóru àti ntí ń lọ lọ́sàn-án, ó ti palẹ̀ ẹ̀mọ́ yányán. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ntí ń lọ́nu afẹ́fẹ́ ó ti kó. Àfi tí wọ́n bá nígbàgbọ́ nú Ọlọ́run ló kù. Nítorí gbogbo àtikáàrì tá a bá bùn ọ́ náà gbé ń ṣe kinní kan tó bá ti ṣe iyèméjì sí, ó ti bàjẹ́ nù. Ẹ wo àtikáàrù tánà Muhammad bùn wá pé tí a bá ń san tí kúlúkúlú kan lágọ̀ọ́ ara wa, ibì kan dùn wá. Ìgbà míì ẹ rí inú lára wa, ibì kan yóò mọ̀ dédé mì, yóò mọ̀ sí pi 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 pi, àbí kó mọ̀ sí kúlú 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 kúlú. Àná màmá ní ká gbé ọwọ́ ọ̀tún lé ibẹ̀ yẹn, ká ṣe bísímìláì lẹ́ẹ̀mẹ́ta, ká wá wí àdìgárò tí ń bọ̀ wáyìí lẹ́ẹ̀méje. Ó ní ká tó parí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, tí ń ṣe kúlúkúlú náà yóò ṣẹ̀ sí síbẹ̀ náà ni yóò sinmi, yóò rọwọ́. Mo sì ló bẹ́ẹ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Wàláhi tàláhi summa billahi alladhi la ilaha illa huwa. Mo fọlọ́n tí ó sírú ẹ̀, mo fi sẹ̀rí. Jama, bisimilahi lẹ́ẹ̀mẹ́ta, bisimilah, bisimilah, kò wá jẹ́bi kan níbi orí ni. Bisimilah, bisimilah, bisimilah. A'udhu bi'izzatillahi wa qudratihi min sharri ma ajidu wa uhadhiru lẹ́ẹ̀méje. Níbo mi yẹn tún bá pàdé, a'udhu billahi wa qudratihi min sharri ma ajidu wa uhadhiru, ọ̀nà méjèèjì tó gbà wánu. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ̀ẹ̀méje pẹ̀lú ògo Ọlọ́run yóò sàn. Kọ́lọ̀n kọ́ wọ wa ní ẹ̀wọ̀ àlàáfíà. Naam, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, lábala ìdánilẹ́kọ̀ọ́ náà láwà látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Anábì ní nígbàtí ọba ń kẹ́fín ìnira kan lágọ̀ọ́ ara, màálẹ̀ kan, àbẹ́ẹ̀kọ́, àìṣedédé ń bì kan lágọ̀ọ́ ara rẹ̀, àbíbì kan ṣe kúlúkúlú ń bẹ̀ wọn, àbíbì kan sọ wúkẹ́wúkẹ́ lára rẹ̀, Ànábì ní gbé ọwọ́ rẹ̀, dáa yadaka ala alladhi ta'allama min jasadika wa kul, gbé ọwọ́ rẹ̀ lébi tí o ti ń santí ìnira nínú ara nì, gbé ọwọ́ ọ̀tún lébẹ̀ wọn, kó wá ní bismillah lẹ́ẹ̀mẹ́ta. Ó ní wakul bismillah thalathan, wí bismillah lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́yìn náà wakul sab'a maratin, wá wí gbólóhùn yìí lẹ́ẹ̀méje. Òun náà ni a'udhu billahi, ẹ̀gbọ́, a'udhu billahi, bó ti wánu eléyìí nù, wa qudratihi min sharri ma ajidu wa uhadhiru. Tàbá ń kọ́ ní Faransé, uhadhiru ní zíyẹn z lẹ́lò, z lẹ́lò, ẹ wà lo rou ní parí, wa uhadhiru, bẹ́ẹ̀ ti kọ́ ní pípé nù. Gbólóhùn yíyá wí lẹ́ẹ̀méje, ọwọ́ náà wà mẹ́yìn pẹ̀lú ògo Ọlọ́run yọ̀sán. A'udhu billahi wa qudratihi min sharri ma ajidu wa uhadhiru. Inú ẹgbàá wa mi èyí tí mo kọ́ wíhun, a'udhu bi'izzatillahi, èyí ń jẹ́ mi lọ́wọ́ pọ̀. A'udhu bi'izzatillahi wa qudratihi min sharri Ma ajidu wa uhadhiru lẹ́ẹ̀méje. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, gbogbo eléyìí látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam òun ni o. Lẹ́yìn náà, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, lábala adhkaru nabawi, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ń jẹ́ ó yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ̀rí adhkaru tí a ní a máa ka 100 lówùrọ̀ yìí, 100 lásàlẹ̀ òun. Kọ́dà ànábì Muhammad sọ fún wa wípé òun ló pa òun pẹ̀lú àwọn ànábì tó ṣáájú òun pọ̀ lọ́jọ́ àràfá. Ẹ̀rí nǹkan mẹ́wọ̀n tó jẹ́ sí pé kọ́dà tá a bá wà Mẹ́kà, tá a wà lẹ́nu iṣẹ́ hajj, tá a wà láràfá, àdìkárù yẹn ní máa ń pọ̀ jù ń jọ náà. Ẹ̀yìn ní ilé yàkọ̀ láwọn àdìkárù tí mo wí wípé káka 100 láàárọ̀, 100 lásàlẹ̀ òun, òun ní máa ń pọ̀ nù pẹ́pẹ́ fúrúta ń ṣe ń jọ náà. Ṣùgbọ́n aláàjì mi ọ̀mọ́, alálàájà mi ọ̀mọ́, òun náà ń sàlájà káàkiri, òun náà ń sàlájì káàkiri. Ẹ bá ní ẹ dákun, àdìkárù wo lànàbì ní ọ̀pọ̀ òun pẹ̀lú àwọn ànábì tó ṣáájú òun pọ̀ lọ́jọ́ àràfá o? Kí wọ́n gbé wá ní ìbéèrè bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí ńlé, àbí lọ́fíìsì yín, àbí ní ṣọ́ọ̀bù yín, àbí lórí ẹ̀rọ ìléwọ́ yín náà lẹ ti ń wò, kí wọ́n wá bí wá bẹ́ẹ̀ pé àdìkárù wo lànàbì sọ wípé ọ̀pọ̀ òun pẹ̀lú àwọn ànábì tó ṣáájú òun pọ̀ lọ́jọ́ àràfá o? Ta ló mọ̀ ọ́ o? Ká sọ di ta mọ̀ ọ́ o. Ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ alájà yóò máa wò náà ni, ó tọ̀rọ̀ ni Alájì mi náà máa wò náà ni. Ẹ máa wò pé àdìkárù wo ni wọ́n sọ, wọ́n sọ, wọ́n sọ, wọ́n sọ ọkọ́ àdìkárù náà. Àní ẹ̀ka àdìkárù náà fún wa. Òun náà ni la ilaha illallahu wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, òun nìyẹn. Ẹ jẹ́ á gbìyànjú kí a mọ̀. Naam, bá ti ń ṣe gàba alábala ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ọmọ ìyá mi, Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, oúnjẹ ó yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé a lè wọ àlìjánà o. A lè wọ àlìjánà o títí a fi nígbàgbọ́ nínú ọ̀kan ṣoṣo Ọlọ́run. A sì lè nígbàgbọ́ o nínú ọ̀kan ṣoṣo nínú Ọlọ́run yìí títí a fi fẹ́ràn ara wa. Ee, òun dà lẹ́nìí, ẹ̀jẹ̀ àjọ máa wà. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ọwọ́ ni ẹ̀yọ́ jẹ́ ń tọ́ka yín lọ dí kíní kan tó yẹ pé tẹ́ ẹ bá ń ṣe tahababitum, ẹ máa nífẹ̀ẹ́ ara yín. Kíní nǹkan ọ̀hún? Afsu salama bainakum, ẹ máa pín okùn ká láàrin ara yín, ẹ má máa yan di. Àwa tá yan di wá pọ̀ nú ayé ní ìsìn. Ọ wà lálàáfà, ọ wà láwọn ìmáàmù náà, bí n bá ń purọ́ ẹja mi. Àtúwà ohun tẹ́yìn bára yín jà sí owó òde. Ẹ kúkú ní bínú ọmọ yín náà ni, òótọ́ ọ̀rọ̀ máa kúrò ní. Owó òde lẹ́yìn jà sí o. Àlòmí tó ń, àwọn tó ń lòlòkulò fúnra wọn lórí pé owó òde yìí náà o, òun lákàábá kan, òun ní akàdí kan, òun ní nákàlí kan, òun ní hìláàkì kan, orí kan hìláàkì wọn náà gbọ́ gbólóhùn yẹn. Ṣé ó yẹ kí hìláàkì ó wà lọ́dọ̀ rẹ kó fi máa sọmọ ìyá rẹ léṣe? Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ á rántí ọjọ́ àti sùn jàmá. Ẹ jẹ́ á rántí ọjọ́ tí náà dilẹ̀ lẹ́yìn asusu jẹ́ wa. Ẹ jẹ́ á rántí ọjọ́ àbẹ̀gbé. Ẹ jẹ́ á rántí ọjọ́ ẹgbẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ ó dínú sàárè. Ha! Bí mo rántí ọjọ́ òun àyà ajá mi, wàláhì bí mo rántí ikú ẹ̀rù á bà mí. Bí mo rántí ọjọ́ òun àyà ajá mi, wàláhì bí mo rántí ikú ẹ̀rù á bà mí. Lọ́jọ́ tí ó ké mi nìkan nínú sáré mi. Lọ́jọ́ tí ó ké mi nìkan nínú sáré mi. Bí mo rántí ọjọ́ òun àyà ajá mi, ẹ̀rù rẹ̀ á máa bà mí pọ̀. Dáadáa mélòó mo ti rí ṣe jàmá? Èmi náà láwọn bí mo kù sí. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, mo ní Anábì ní afsu salama bainakum, ẹ pín òkú ká láàrin ara yín, ẹ máa kíra yín, salamu alaikum kò bùyàn jẹ, ẹjá máa kí ara wa. Ẹlòmí ò tún sọ fún yẹn pé má kí mi mọ́, wọn ò ní tí wọ́n fẹ́ fokù rẹ̀ ṣe, kí ló dé mùsùlùmí? Hábà, èé ṣe ẹni ṣe mùsùlùmí gan gbọ́dọ̀ máa kí ara wa. Ẹ̀gbọ́n ni Ànábì wa Muhammadu sọ kíní kan fún wa, ó ní àwọn ìṣe mẹ́ta kan bẹ, Bá a bá ní lọ́wọ́, àwọ̀ àlìjẹ́nà pẹ̀lú rọrùn. Ẹ̀gbọ́n àkọ́kọ́ ń bẹ̀, ẹ máa pín okùn ká láàrin ara yín, ẹ máa kí ara yín o. Ẹlẹ́ẹ̀kejì, ẹ fẹ́ ni ebi ń pa ló jẹ ló ń jẹ, ẹ fẹ́ ni ebi ń pa ló ń jẹ. Ẹ má máa kùnrin bámbám lẹ yó nínú ilé tí ẹ̀yin ọmọ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan kódà, ẹ fáwọn èèyàn ló ń jẹ. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ dìde lóru kírun òru nígbà táwọn èèyàn sùn tí wọ́n ń hanrun, wọ́n ń gbọ́n lékejì lẹ́kẹta. Ẹlòmíì ọmọ hanrun ní bọ̀ kẹ́lẹ́, ẹlòmíì ìmọ̀ ń wa mọ́tò lẹ́nu oorun ni, ẹlòmíì á wa mọ́tò elérò márùn, ẹlòmíì á wa tọpátọpá, ẹlòmíì á wa ọkọ̀ yanrìn, ẹlòmíì á wa àjàgbé gbọ́ọ̀rọ̀ ni kọ́lá gírádé katapila lẹ́lòmíì wà lẹ́nu oorun. Bọ́lọ̀ ti dákó wá náà nù ni. Alẹ́ Muhammad ni tẹ́ ẹ bá ní mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́dọ̀, ẹ wọ àlìjẹ́nà bí sàlámì, ẹ wọ àlìjẹ́nà pẹ̀lú àlàáfíà, pẹ̀lú rọrùn. Bóò láti wá ṣe lónìí tá ń ṣe kó wá dènà ń sàkókò jambele, kálukú lómi ṣe tiwọn, àdìdì ìrànlọ́wọ́ sí ara wa mọ́. Bí bá burú kan bá ṣẹlẹ̀ sọmọ ya wa, àwọn ọ́fíìsì ẹ̀yẹ́ ni kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni ẹṣin tó kú Lókòójà eré sísá, àwàtá ìtí ìkú àwòkọjá àdánwò ọba ya arábì ló fi já sí pé níwọ̀n lẹ́ẹ̀rín dùn mọ́ kádẹ̀rín níbá, àní níwọ̀n lẹ́ẹ̀rín dùn mọ́ kásìrín níbá, níwọ̀n lẹ́ẹ̀rín dùn mọ́ kásìrín níbá. Ẹṣin tó kú Lókòójà eré sísá ní ilé dúníà, àwàtá ìtí ìkú àwòkọjá àdánwò ọba Olúwa mi, níwọ̀n lẹ́ẹ̀rín dùn mọ́ kádẹ̀rín níbá. Mọ́ fọmọ ìyá rẹ̀ ṣe yẹ̀yẹ́ mọ́ kọ́dá. Bí gbogbo yìndùnyìndùn ayé bá bọ́ lọ́dọ̀ ẹlòmíì, ìbànújẹ́ bá ìrònú àsorí àgbàlagbà rẹ̀ kodò, eyín ònú kọ dáa ṣẹ́sìn ọ̀bọ́ lọ́wọ́ rẹ̀. Masha Allah, máa tẹ̀síwájú tọba ti ń lè rẹ́sìn ṣe. Nítorí ẹlòmíì ọmọ wò pé àwọn eléyìí wọ́n ń kírun báwa ti ń kì, àwẹ̀ gan wọ́n ń gbà bó ti wù wọ́n ni, ìsìn ń dáa fún wọn. Àwọn ọmọ ń ṣàṣeyege lẹ́nu ẹ̀kọ́ṣẹ́, wọ́n kọ́lé ńláńlá, wọ́n ń lo mọ́tò ńlá, wọ́n ń lo aṣọ ìgbàlódé, wọ́n ń lo kíní kan, wọ́n ń lo kíní kan. Ayé lọ́mọ ẹ̀dẹ́nu ọlọ́mọ sọ̀rọ̀ ẹ̀dẹ́ fún wa. Ẹ̀yọ́ ọmọ yá mi nínú ẹ̀sìn Islam, bẹ́yìn ni ti ń lọ́nu. Alá Muhammad ni ẹ lè wọ àlìjẹ́nà o títí dìgbà tẹ́ fi nígbàgbọ́ nú ọ̀kan ṣoṣo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ẹ lè nígbàgbọ́ nú ọ̀kan ṣoṣo Ọlọ́run títí ẹ fi máa fẹ́ràn ara yín. La tadkhulu lijannata hatta tu'minu wala tu'minu hatta tahabbu awala adullukum ala shay'in idha fa'altumuhu tahabbtum afshu salama bainakum sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá sàlékún kí àti gẹ̀ nábì. Ọlọ́run ṣègẹ́ṣègẹ́ fanabi Muhammad. Rọ́bànà ọba mi tààlà jẹ́ ó kárí kọmọ yẹ níkàlẹ̀ látàyé títí dé kíyàmá. Ṣègẹ́ṣègẹ́ fanabi Muhammad. Rọ́bànà ọba mi tààlà jẹ́ ó kárí kọmọ yẹ níkàlẹ̀ látàyé títí dé kíyàmá. Ọmọ yá mi nínú ẹ̀sìn Islam, àdìgárù kan rèé. Nígbàtí ẹ bá débi kan tí kàlámà náà pọ̀, wọ́n náà sì mọ̀ pé ò tó bẹ́ẹ̀ náà ọ̀wọ̀n bẹ́ẹ̀ ni wọ́n wá ń àpọ́nlé náà pọ̀, wọ́n sàn kó bọ̀ ọ́. Anábì ni ọmọ wí jẹ́jẹ́ báyìí pé Allahumma la tu'akhizni bima yaquluna waghfir li ma la ya'lamuna waj'alni khayran mimma yazunnuna. Tá a bá tún pàdé, bóyá bẹ́ẹ̀ ni wọ́n ti gbé pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run wọn nítorí àwíjàre kí tọ́ tán lẹ́nu bí ó ti mọ́ lábala adhkaru nabawi, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad lọ́jọ́ tòní rèé. Á tún mọ láǹfààní lọ́jọ́ mi ọjọ́ rí. Ọlọ́run má ṣe yìí láwìí mà má ṣe lágbọ̀mọ̀ fún ẹ̀yin náà. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́ ò, láfíàánù tẹ fi ń gbọ́ náà kò ní di. Gbogbo pẹ́pẹ́ fúru wa lójú ọ̀nà tá a wà yìí, Ọlọ́run à ní ṣe lásán, á bá mi ó ti lérè níwájú Ọlọ́run. Ẹ jẹ́ á lọ tún àníyàn wa ṣe ní gbogbo ohun tá a bá ń ṣe lójú ọ̀nà Islam, ká sì máa mọ̀ pé à ń ṣe nǹkan náà lillahi wa rasulihi. Bẹ́ẹ̀ bá ń ṣe nǹkan máa ṣe ní ṣe ọ̀rọ̀ àwọn sọ̀hábà jọ̀hún wọn ní la nuridu minkum jaza'an wala shukura. Àwọn òretí kẹ káwọn kẹ wá dúpẹ́, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run, ẹjá wa náà máa ṣoore bẹ́ẹ̀, ká máa tẹ̀síwájú bẹ́ẹ̀. Ọlọ́run, Islam járe mú délé o, Islam Ọlọ́run járe mú délé o. Àmọ́ sí àṣìṣe Ọlọ́run kọ́ yá fi wọn. Rabbana لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. ربنا إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. ربنا إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله وبركاته. مع السلام وإلى اللقاء.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.